Gbogbo wa pátápátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, mo fẹ́ ká fi tọ̀wọ̀tọ̀wọ̀, tirẹ́mọ tirẹ́mọ kí bàbá wa aláyélúwà, bàbá olóríire òní, gómìnà ẹgbẹ́ TAMPAN nípínlẹ̀ Ògùn. Wọ́n sọ lẹ́ẹ̀kan pé first Rẹ́mọ Theatre Day à ń ṣe lẹ́yìn ìlú Òde Rẹ́mọ la ti ń ṣe é. Kábíyèsí aláyélúwà, aláyé òde tìlú Òde Rẹ́mọ, wọ́n tún wà láàrin wa pẹ̀lú máàmi ọmọ ọlọ́jọ́ ìbí ìjẹta, wọ́n bìbí dáadáa, ayé gbọ̀rọ̀ mọ̀. Kábíyèsí Ọba Sọfíọ Adétúnjì Ọ̀ṣọ́ Ọwọ́dàníyàn the second, aláyé òde tìlú Òde Rẹ́mọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Adé ọpẹ́ lórí kábíyèsí, bàtà pẹ́lẹsẹ̀, àwọn olórí wọ́n ṣiṣẹ́ ìdí pẹ́pẹ́pẹ́. Tí n bá ní àwọn olórí, gbogbo olórí ní olórí, gbogbo olórí pátápátá, wọ́n wá ṣiṣẹ́ ìdí pẹ́pẹ́pẹ́. Ẹṣin ọba ìyẹn jogun ọba pẹ́pẹ́pẹ́. Ìbéèrè tí mo máa ń béèrè ni pé ta ló mọ ẹṣin ọba, ta ló mọ ọkọ ọba? Ọ̀rọ̀ ìfẹ́ ní ogun àtọ́rọ̀. Olórí Stella Adúnní Adé, ọmọ ọlọ́jọ́ ìbí, mọ́mí akínyìn, happy birthday in arrears. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lọ́yé, ẹ ṣe lógúnlógún, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ láṣẹ Elédùmarè. Ẹ wá níbi tí ọdún iṣẹ́ àṣemọ́. Inú wa dùn láti rí yín lẹ́ni. Ẹ sọ bẹ́ẹ̀ pẹ̀lú àwa àti ẹ̀tún wọ́n yín létí ìgbà tó yá, ṣùgbọ́n sílẹ̀ náà ẹ wá bọ́. Gbémisọ́lá, the chief of staff, Aláyé Òde, Alájì Gbémisọ́lá gómìnà, jẹ́ kámẹ́rà gbé wọn. Alájì Gbémisọ́lá olórí ọlọ́pàá mọ́ máa tiẹ̀ rí lẹ́yìn ọlọ́pàá lẹ rí. Ọlọ́pàá wọ́n ní kẹ́ máa mú anybody ń bí lẹ́ni o. Chief of staff akínyìnmá, àwọn tó wà pẹ̀lú aláyé òde àti gbogbo wa pátá. Ní báyìí, ẹ jẹ́ ká sáré bọ́ sí ìpele tó kàn. Kábíyèsí àkókò láti gbé nínú ìwé. Abẹ́kí bàbá wá síwájú. Wọ́n yóò mọ̀ pé lóòótọ́ ni bàbá wá, abẹ́kí bàbá dìde. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Ọba Aláìlúwà, Ọba Sọ̀bíọ̀ Adétúnjì Ọ̀ṣọ́ Ọwọ́dàníyàn kejì, aláyé òde tí ìlú Rẹ́mọ máa fàṣà, bàbá ló mọ̀ ẹ́. Kábíyèsí àtúbọ̀ wípé ẹ̀kọ́ bí olúwo ti gbó, ẹ̀kọ́ bí olúwo ti kò láṣẹ Elédùmarè.
Yawwa, kábíyèsí o.
TAMPAN.
Success.
TAMPAN.
Success.
Success.
TAMPAN.
Mo kí yín o, ẹ kú ọdún èmi o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kà mí yẹ láti wá síwájú yín ní ìrọ̀lẹ́ yìí, wípé Ọlọ́run gbàkóso ohun gbogbo. Bó tiẹ̀ jẹ́ pé ó kù díẹ̀ kí n má lè make the event, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo dúpẹ́ láyọ̀ àtàlàáfíà. So mo fàsìkò yìí kí Wa bàbá tẹ̀lé kọ́ pé gómìnà lẹ́ẹ̀kan mo ní àbí excellence wa wà lórí ìjókòó ni. So but excellence ti TAMPAN, mo kì í o, ẹ ṣe, ẹ kú dìde, ẹ òde Rẹ́mọ lẹ́wà. Ẹgbẹ́ yìí tẹ̀ ń darí ẹgbẹ́ náà ní túmọ̀ yín lórí o. Àsìkò tí tẹ jẹ́ gómìnà ẹgbẹ́ TAMPAN, àsìkò yẹn àwọn ọmọ ẹgbẹ́ wa mọ̀ sí dáadáa, àwọn ọmọ ẹgbẹ́ wa máa gòkè sí òkè lọ́lẹ̀ ti wà náà wọn kò dákọ́ wọ́n mọ̀ wọn kó gbogbo ilẹ̀ ìṣòríire. Ìgbà tí mo wo sàkún ìjókòó gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà àà láti gbé fún tọ́pọ̀ ọlọ́pìn. Ẹ ṣé gan ni, ẹ kú ọdún, ẹ kú yèdè. Orúkọ àwọn alábàátò yìí mi ò mọ̀ wọ́n, kí má bàa ṣe mistake bẹ́ẹ̀ máa fi ẹ̀yìn gómìnà wọn. Mo fi kí gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ẹ káàbọ̀ sí orí Rẹ́mọ. Mo wá fi àsìkò yìí kí ọmọ mi pàtàkì Awọ̀lú, tó jẹ́ pé kì í ọmọ tí mo máa ń yangàn ní nígbà gbogbo. Mo rántí níbi ọdún 16 sẹ́yìn nígbà tí mo jẹ ọba, wọ́n wá ṣeré kan fún mi ní ọjọ́ yẹn. Ọ̀tọ̀ ni àwọn tí mo invite pé wọ́n máa ṣeré eré ìbílẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí ọmọ yẹn máa yà mí lẹ́nu, bó ṣe gba máìkì báyìí, ń ṣe ló beat orin tó kọ, gbogbo eré tó ṣe, gbogbo dancing steps ẹ̀ tó ṣe, ń ṣe ló beat ẹ̀ tí mo bá pè. Ẹ bá mi pàtẹ́wọ́ fún láti gbà náà láti rọra ń rìn díẹ̀díẹ̀ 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 tó fi di pé ó tún wá yàtọ̀, tó tún di oníta tíátà, tó tún di pé ó ń ṣeré ìbílẹ̀. Tó ta bá pè é sí òde bàtà tí àwọn lọ́balọ́ba bá fẹ́ ṣe nǹkan ní Rẹ́mọland, for instance, à ń jẹ́ kí gbogbo ẹ̀ pọ̀ sí Ṣàgámù pé èwo lẹ fẹ́ ṣe fún, èwo lẹ fẹ́ mú Rẹ́mọ North. Bí mo ṣe máa rántí Àwọ̀lú nìyẹn, màá ní Àwọ̀lú kó àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀. Olórí ló sábà máa ń lò pé ẹ bá rántí nígbà tí àwọn olórí náà fẹ́ ṣe ọdún, ìwọ náà lò. Nígbà tó dẹ̀ débẹ̀, ah, ṣé mo pé o kọ́kọ́ gbowó iṣẹ́?
Wọ́n tún gbó káàdì.
Ẹ ó gbowó iṣẹ́ bẹ́ẹ̀ ni o àjọra wọn ṣe bẹ́ẹ̀ ni o gbowó iṣẹ́ bẹ́ẹ̀ ni. Owó tó tún wá ná fún bẹ́ẹ̀ kò ń ṣe owó kékeré o, owó kan expected, because ń ṣe ló ń ṣe eré yẹn bí ìgbà tẹ́ pé àwọn movies tó ń ṣe ní orí agbóhùnmáwòrán àti àwọn social media tá a máa ń rí káàkiri káàkiri tó wá wú gbogbo àwọn olórí lórí. Wọ́n ṣe fún un pé òun ló dẹ̀ máa ṣeré fún wọn nìyẹn láti bàbá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mo tún rántí sometimes náà tó tún bá pàdé nígbà tí kábíyèsí ẹbí Ìdènà tó ń ṣe, was it first year anniversary, wọ́n tún pè é.
Ìdènà.
Àwọn olú ọmọ mi, òun ló tún mókè bẹ́ẹ̀ o ní gbogbo àwọn tó wá ṣe òṣèré tó ń ṣe bẹ́ẹ̀, òun ló tún tayọ. So I'm not surprised ẹ bá tó ti sábà tọwọ́. I'm not surprised pé ẹgbẹ́ TAMPAN náà wọ́n rí that quality in him. Wọ́n sọ ti gbà sílẹ̀ lọ pé ó di Rẹ́mọ ní kó wò sí gbogbo ẹgbẹ́ TAMPAN ti 2025.
Sábà tẹ́wọ́ ni. So nídìí èyí, ọgbọ́n ìmọ̀ tọ́lọ́run fún ẹ tó fi ń ṣe, Ọlọ́run nígbà lọ́wọ́ ẹ̀. Òde ní jọra lójú sọ pé oṣù táwọn àgbà wájú o. Àwọn bíi gómìnà, ẹ sọ orúkọ àwọn tó kù fún mi kí máa recognize wọn, ẹ sọ orúkọ wọn. Ẹ gómìnà ṣàtúbà ṣàtúnṣe gómìnà. So gómìnà, ìṣẹ́rí ọmọ wa yìí, ọmọ tó jáde láti ilé tó dáa ni o. Ẹ mo lè fi ògùn ẹ̀, mo lè fi bá rí wípé kò ní bojú yín jẹ́, kò dẹ̀ ní ba ẹgbẹ́ yín jẹ́. Ẹnì tó wọ́n rè ẹnì má mọ̀ tó mọ̀ yẹn o. Ẹ jẹ́ mọ̀ kì í ṣe oníjọ̀gbọ̀n, kì í ṣe oníjọ̀gbọ̀n, ṣùgbọ́n mi mọ àwọn dá kọ́lẹ́jì tó kù àwọn ìkú yẹn nínú yẹn.
Aláyàmá lálẹ́.
Bóyá o bóyá fún ẹjọ́ bàbá yẹn ni o, kò yé mi. Aláya wọ́n.
Aláyàmọ́lá òfin mọ́lá.
Yóò bàbá.
So nídìí èyí, ibi tá a fẹ́ gbé kà sí bàtà tí máa lò ó ti lù ú bẹ́ẹ̀.
Kábíyèsí o.
Ọmọ tó ṣe gbójúlé tó ṣe fọkàn tán ni. So gudugudu méje lẹ́tí rìn, yàyà mẹ́fà ń bọ̀. So mo fàsìkò náà kí gbogbo ẹgbẹ́ TAMPAN pátápátá. Mo gbọ́ pé ìgbìmọ̀ náà tó dé láti Amẹ́ríkà lóye. Mo gbọ́ pé ìkànnì náà dé láti Amẹ́ríkà nítorí tí yóò bá dùn wọn ò ní wà, torí pé wọ́n ń gbádùn nǹkan tẹ̀ ń ṣe ní ilé ojú ni wọ́n. Yẹyẹgẹ akíní o, ẹ káàbọ̀, ẹ ṣe o, ẹ kú dìde. Tẹ bá bá padà sí station yìí, ayọ̀ ló máa bá bẹ̀ o. Àwọn tẹ dé bá bí náà, ayọ̀ la máa wà o. Ẹ̀yẹ ṣe gan, ọmọ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ adé ọmọdé tó tún jẹ́ ìkànnì wa náà bí òun náà, ọmọ mi wà, ṣùgbọ́n ó ti máa ń sọ̀rọ̀ jù. Ó ti ń sọ̀rọ̀ jù, ṣé àtúntò parọ́ ni? Olóòrùn máa ń jáwó. Wọ́n ní kò lè jáwọ́, ẹ̀tọ́ ń jáwọ́, ó ń jáwọ́, èmi náà ti rí. Because nígbà tó bẹ̀rẹ̀, ṣé òun dàbí ẹ̀rọ orí rẹ̀ sí? Ṣùgbọ́n náà ẹ dídí náà ti ń ṣe ẹ̀rẹ̀kẹ́ ti yọ, irùngbọ̀n ti yọ lọ́tọ̀, gbogbo ẹ ti ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ náà fún owó ti dé.
Fídíò ẹ máa fún ibẹ̀ lọ́tọ̀ ni.
Ọlọ́run á gbàdúrà ẹ̀.
Àṣẹ o, àṣẹ o.
Ọlọ́run á gbàdúrà ẹ̀.
Àṣẹ o, àṣẹ o.
Ọlọ́run á tún gbàdúrà lẹ́ẹ̀kan.
Àṣẹ o, àṣẹ o.
Because o jókòó wò gbogbo ìgbà o máa wà lórí ìrìn tí bá lọ sí fọ́ṣọ̀ wọn, máa rí adé ọmọ adé bẹ́ẹ̀, máa ní tó bá rí pé ó mèkè ó ń kọ́ àwọn àmì máa rí bẹ́ẹ̀. Àwọn ìlú gbádùn ẹ̀, ó lè má mọ̀ o, bẹ̀rẹ̀ àwọn èèyàn gbádùn ẹ̀. Àwọn ọmọ mi náà tó tún tí mo tún rí nínú yín náà, ẹ Kamal.
Kábíyèsí o.
Àáfàá ni,
Kábíyèsí o.
babaláwo ni, pásítọ̀ ni.
Kábíyèsí o. Gbọ́ àtọ́.
Tó bá tún ń ṣeré lọ títí títí, a ní nǹkan mẹ́ta kan tí tì a ní bèbè tó fẹ́ kó tó sọ̀rọ̀ yẹn bí o, àbí ó máa wá sọ bí ẹ̀ pé àwọn ẹgbẹ́ Ọlọ́run fẹ́ràn tí tì. Ọ̀rọ̀ tó sọ lọ sọ lẹ́kọ̀ọ́ ńjọ́ kan tí gbogbo àwọn ìyá àgbàlagbà tó wà bẹ́ẹ̀ inú ìjọba pé àwọn yẹn náà wọ́n ń gbá láṣọ ẹ̀ àti ọ̀pọ̀ tó gbà ó bèrè kọ́yọ̀ kan lọ́wọ́ wọn lọ́wọ́ sọ pé màmá àgbàlagbà wọn bá lọ pé ẹyẹ ọmọ fún ẹ nǹkan báyìí lọ́wọ́ nǹkan náà wọ́n ní ẹṣin ọba á jẹ oko pẹ́. Wọ́n wá bẹ̀rẹ̀ pé ta ló mọ ìtumọ̀ ẹṣin ọba yẹn, kí ni ẹṣin ọba tó ń jókòó yẹn? Gbogbo àwọn èèyàn tó wà lọ wà sọ màmá àgbàlagbà yìí ló má dìde tó máa sọ fún ẹ. Mo ti mọ̀ pé ọmọ yìí ọ̀rọ̀ tí ti yẹ bàbá mi sọ fún àsìkò pé máìkì yẹn tí o ti bá fẹ́ lọ bàbá mi sọ tí ti yẹ. Tó nídìí èyí, mo kí yín o wípé ẹ kú ọdún, ẹ kú ìyèlú. Àjọ TAMPAN kò ní dàrú.
Àṣẹ o.
Ọmọ ẹgbẹ́ yín wọ́n máa gòkè, wọ́n máa lọ́lá, wọ́n máa là.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ̀yin náà a máa celebrate ẹ̀yin náà láìpẹ́ láì jìnnà, nítorí pé ẹ̀ ń celebrate ọmọ wa lẹ́nu tẹ̀sí pé gbogbo àjọ TAMPAN wá sí Òde Rẹ́mọ. Inú mi dùn gidigidi rọ ni ní orúkọ ẹbí mi, olórí àti ẹbí náà mi. So kò ní dá kí n kàn gbé máìkì dání mọ̀ pé nígbà pé kówó pè ní àbí. Kówó pè ní ẹsẹ̀ ẹ̀ ní ṣọ́bí ẹgbẹ́ mi gba nǹkan lọ́wọ́ yín, ṣùgbọ́n àtàbà wọ́n yìí máa ń lọ lọ́nà mi ẹ̀fọ́ ọkọ̀ bá tóbi síwájú kí lè tẹ̀lé tútù bí ẹ gómìnà wà ń bí tẹ̀lé pé gómìnà blank check làwọn máa ń lò. Ẹ̀hẹ́n, ẹ bá lọ ó máa mọ̀ kó máa tẹ̀lé lápò eléyìí owó ẹgbẹ́ ni. So màá náà pè é, màá fún ní 100,000.
Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Ní ìgbà kẹta ká tún ṣe kábíyèsí o.
Ẹgbẹ́ TAMPAN a máa tẹ̀síwájú, òkè òkè lẹ́ máa máa lọ o, ẹ ṣe wájú o, ẹ má hùwà tó máa fi já padà bẹ́ẹ̀ o. Ẹ tó bá ti wà lókè a máa ṣáàtò tó máa gòkè sí i. Because ẹ Barrister ó kọrin kan, ó ní ẹ̀sìn tó gba pẹ́sì ló ṣíwájú ẹ lálọ́mọ yẹn, èyí tó gba sẹ́kọ̀nì kó máa múra ìyá yìí àkọ́dá àkọjù afẹ́fà tiwájú o. Bẹ́ẹ̀ ni tẹ̀yìn náà gbọ́dọ̀ bá ẹ̀sìn tó gba fọ́ọ̀sì ló ṣíwájú. Ìyá ọmọ ní tìrìtìrì yẹn, bàbá mi parí ẹ̀fọ́.
Kábíyèsí o.
Ní ẹ̀wọ̀n ó túmọ̀ mi ní. Ẹ̀ṣẹ̀.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ṣé kábíyèsí, ẹ ṣé o, olórí ẹ ṣé ní bàbá. Lórúkọ gbogbo ọmọ ẹgbẹ́ TAMPAN ní Rẹ́mọ Zone la fi ìdúpẹ́ wa sí ọ̀dọ̀ kábíyèsí aláyélúwà, bàbá tá a rí lọ́dún ìta tó máa rí lámọ́dún, a máa rí pẹ́pẹ́pẹ́ láṣẹ Elédùmarè, Ọba Sọfíọ Adétúnjì Ọ̀ṣọ́ Ọwádàníyàn the second, kábíyèsí o. Bákan náà, olórí mọ́mì tó kàn yọ̀ǹgì sí at 60, kì máa cast ẹ̀. Kábíyèsí, ẹ̀yẹ ni mo máa ń sọ̀rọ̀ jù. Mo rántí ìgbà tá a ṣe 60th birthday lọ́jọ́ yẹn tí ló dàbí pé mo ṣẹ́ṣu owó lọ́yẹ. Ọlọ́run ṣàánú, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yìí sáà ẹ̀ túbọ̀ pẹ́ fún ayé yín pẹ́. Ní báyìí, a fẹ́ celebrate àwọn bàbá wa tí wọ́n ti ń ṣe iṣẹ́ yìí kí ó tó di pé.
Irọ́ ikú là ń pa má dà, elégbòjò ní bàbá egúngún. Yorùbá Chamber TV, wò ó, tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwí síbẹ̀, pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí, Yorùbá Chamber TV. Thank you for watching.